Mo kí yín káàbọ̀ sí àjà àbálẹ̀ ìròyìn amúlùdùn 10 látòrí ayélujára. Ṣògo rẹni kejì Abiona lórúkọ tèmi. Ní nọ́mbà ẹlẹ́ẹ̀kẹwàá, gbajúgbajà òṣèré Fẹ́mi Adébáyọ̀ ló ti ń lo ìtàkùn ayélujára rẹ̀ láti ṣàlàyé wípé ohun tí ojú àwọn òṣèré ń rí lẹ́yìn ìtàgé kò kéré, wípé iṣẹ́ takuntakun òun ni wọ́n ń ṣe. Fẹ́mi Adébáyọ̀ ló lo ìtàkùn ayélujára rẹ̀ láti ṣe àfihàn fọ́nrán fídíò ẹ̀yìn ìtàgé sinimá tuntun èyí tí wọ́n pè ní Agẹṣinkólé, tí Fẹ́mi Adébáyọ̀ sọ wípé ó ń bọ̀ lọ́nà dẹ̀dẹ̀. Fẹ́mi Adébáyọ̀ ló fi fọ́nrán fídíò yìí ṣe àlàyé níbi tí wọ́n ti ń ṣe àwọn iṣẹ́ ọlọ́kanòjọ̀kan láti rí dájú wípé sinimá ọ̀hún dùn gbọ̀ngbọ̀n kan sí i. Ó sì sọ síbẹ̀ wípé ìgbà tí eré bá parí tó lóyin ládùn ni àwọn ènìyàn máa ń rí, ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ ohun tójú ń rí lẹ́yìn ìtàgé àwọn làwọn mọ̀. Ẹ jẹ́ ká wò díẹ̀ níbẹ̀.
Ògbójú ọlọ́ṣà ń bẹ lóde. Káì mọ̀sá. Ìtẹ́ ò léegun, ẹni ó bá tẹ̀ mọ́lẹ̀. Àti rọ, àti rọ.
Ní nọ́mbà ẹlẹ́ẹ̀kẹsàn-án, ìlúmọ̀ọ́ká orí ayélujára Mandy Kiss òun ló ti lo ìtàkùn ayélujára rẹ̀ láti ṣe àfihàn pẹ̀lú fọ́nrán kan wípé ọ̀pọ̀ owó lòun rí pa lọ́jọ́ tí òun ṣe ayẹyẹ ọjọ́ ìbí òun. Mandy Kiss ló ṣe ọjọ́ ìbí rẹ̀ nílọ́lọ́ yìí, ṣùgbọ́n tó fi àríyá tó ń ti ayẹyẹ rẹ̀ sí ọjọ́ kejì ọjọ́ ìbí rẹ̀, léyìí tí ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn péjú pésẹ̀ síbẹ̀ láti yẹ ẹ́ sí. Ní báyìí, ó ti lo ìtàkùn ayélujára rẹ̀ náà láti ṣe àfihàn àwọn ẹ̀bùn ọlọ́kan-ò-jọ̀kan tó rí gbà tó ń ti owó tí wọ́n ná. Ní nọ́mbà ẹlẹ́ẹ̀kẹjọ, bọ́gà ilẹ̀ Yorùbá tó dáa tó sì dùn tí a ti ń jẹ látọjọ́ tó ti pẹ́ ní búrẹ́dì àti ẹ̀wà. Eléyìí ló jáde lẹ́nu ìlúmọ̀ọ́ká orí ayélujára ni Lẹ́kan Ọlálẹ́yẹ, léyìí tí ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn mọ̀ sí Àgbà Ìnàkí. Ó sọ lórí ayélujára rẹ̀ bí ó ti ń fi búrẹ́dì àti ẹ̀wà sínú ara wọn láti jẹ, tó sì kọ sí abẹ́ rẹ̀ wípé kò sóhun tó dàbí bọ́gà ti ilẹ̀ Yorùbá, ìyẹn búgan àti ẹ̀wà. Ẹ wo bí ó ti sọ.
Ẹ mọ̀ ẹwẹ̀ wá ṣe fọ́ ní wá ń yọ ooru. Wọ́n mọ̀ pé my ẹ̀wà dey enter your eyes close up. Sórí style tí wọ́n ń ṣe yìí, òní wọ́n ń pè ní panel. Wish pé yẹn kan wà níbí kan tó lè mọ́ bá mi ta ẹ̀wà green burger.
Ní nọ́mbà ẹlẹ́ẹ̀keje, òṣèré pàtàkì Alesh Sanni ló ti lo ìtàkùn ayélujára tirẹ̀ pẹ̀lú láti ṣàlàyé ìfẹ́ tó ní sí ìyá ìyá rẹ̀ bí ó ti ṣe àfihàn sí màmá náà tí ìyá òun sì ń fò fáyọ̀ bí ó ti rí ọmọ ọmọ rẹ̀. Alesh ló lo ìtàkùn ayélujára Instagram rẹ̀ láti ṣàlàyé eléyìí fún àwọn olólùfẹ́ rẹ̀ wípé òun ṣe àbẹ̀wò sí ìyá ìyá òun. Ẹ wo bí wọ́n ti ń fò fáyọ̀, ẹ jẹ́ kí a wo bí ó ti lọ.
Like I do. Now you dey light my fire too. You know
I want you to be my love, is you love, baby. She don't want the Gucci bag or the Fendi. Yeah, she give me butterflies in my belly. Oh Lord, I want you to tell me my love, is you love, baby. If I was running, baby, she gon' save me. Yeah, she give me butterflies in my belly. Oh Lord, her love is crazy.
Ní nọ́mbà ẹlẹ́ẹ̀kẹfà, gbajúgbajà olórin jùjú ni tó tún ní ohun àrà ọ̀tọ̀ bíi ti Orlando, ìyẹn Oyinlọmọ Diamond ló ti lo ìtàkùn ayélujára rẹ̀ láti sọ wípé kìí ṣe iṣẹ́ kékeré láti jẹ́ àmúlùdùn gẹ́gẹ́ bí akọrin àti ẹni tó tún ń ṣe ojúṣe rẹ̀ gẹ́gẹ́ bí ìyá. Èyí ó ní Oyinlọmọ Diamond fi sórí ìtàkùn ayélujára rẹ̀ lásìkò àbẹ̀wò rẹ̀ gẹ́gẹ́ bí ìyá sí iléèwé àwọn ọmọ náà lásìkò tí wọ́n ń ṣe ayẹyẹ eré ìdárayá onílé sílé tí a mọ̀ sí inter-house sports, léyìí tó sì fi sórí ìtàkùn ayélujára rẹ̀ bí ó ti ya àwòrán àti fọ́nrán fídíò ọlọ́kan-ò-jọ̀kan láti fi sórí ìtàkùn ayélujára náà níbi tó ti kọ síbẹ̀ wípé jíjẹ́ ìyá ṣe pàtàkì àti wípé kì í tún ṣe ohun tó rọrùn gẹ́gẹ́ bí ìlú mọ̀ọ́ká láti kó méjèèjì pọ̀, iṣẹ́ amúlùdùn àti iṣẹ́ ilé gẹ́gẹ́ bí àbíamọ. Ní nọ́mbà ẹlẹ́ẹ̀karùn-ún, owó ti pọ̀, owó ti pọ̀ ní ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn tí wọ́n jẹ́ olólùfẹ́ ìlúmọ̀ọ́ká Portable Mr Zazuze òun ni wọ́n ń sọ lórí ìtàkùn ayélujára bí fọ́nrán fídíò rẹ̀ kan ti la orí ayélujára kọjá bí ó ti ń lọ tó sì ń fọ́n owó léyìí tí àwọn ènìyàn ṣà ń pariwo owó rèé. Ìlúmọ̀ọ́ká Portable ní fọ́nrán fídíò gbé wípé ó ti ń lọ, òun náà ló bẹ̀rẹ̀ sí ní fún àwọn ènìyàn lówó léyìí tó mú kí àwọn olólùfẹ́ rẹ̀ máa sọ lórí ìtàkùn ayélujára wípé amúlùdùn bíi ti Portable ṣọ̀wọ́n nítorí wípé àrà ọ̀tọ̀ gbáà òun ló ń ṣe gbogbo nǹkan tirẹ̀ ní inú iṣẹ́ amúlùdùn. Ẹ jẹ́ ká wò díẹ̀ níbẹ̀.
Ní nọ́mbà ẹlẹ́ẹ̀kẹrin, àgbà òṣèrébìnrin ni Ìdòwú Phillips tí gbogbo ènìyàn mọ̀ sí Mama Rainbow, ó ní wọ́n ti fi ìkọminú wọn hàn lórí ìtàkùn ayélujára Instagram wọn látàrí ipò tí ìṣẹ́ àti àìní ti sọ ọ̀pọ̀lọpọ̀ àwọn ìdílé sí lórílẹ̀‐èdè Nàìjíríà, látàrí fọ́nrán fídíò kan èyí tó ṣe àpèjúwe bàbá àti àwọn ọmọ rẹ̀ tí wọ́n ń gbé nínú ilé tí omi sì ti ya wọlé náà látàrí àìní àti àìrí ohunkóhun ṣe. Mama Rainbow ló lo ìtàkùn náà láti sọ wípé àwọn ìjọba orílẹ̀‐èdè Nàìjíríà ní láti sa ipá wọn kí wọ́n lè mú ìṣẹ́ kúrò láwùjọ. Ẹ jẹ́ kí a wo díẹ̀ nínú fọ́nrán fídíò ọ̀hún.
How is everything, sir? Ah, how long have you been staying there? Kí ọ̀kan dìkínní mú. How long? How many years? 4, 5 years. Wow, this is so sad. Oh, come down. Let me see how. No, fine girl. Fẹ́mi tó dé. Wow. Wow. So sorry. Òun ò nílè. Ó yẹ. Kò nílè. Okay. Okay. Wow. Ẹ pẹ̀lẹ́. So sorry. Ẹ pẹ̀lẹ́. Thank you. Okay.
Ní nọ́mbà ẹlẹ́ẹ̀kẹta, kò sí ẹnikẹ́ni tó tàn tí ò ní tàn. Èyí ló mú kí ìlúmọ̀ọ́ká dẹ́rìn pòṣónú Kenny Black náà lo ìtàkùn ayélujára rẹ̀ láti ṣe àpòpọ̀ gbogbo àwọn fọ́nrán fídíò àti àwọn àwòrán èyí tó ti yà látìgbà tí ó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ iṣẹ́ adẹ́rìn pòṣónú lásìkò tí ayé kò tí ì mọ̀, ṣùgbọ́n tó sọ wípé òun kò sinmi, bẹ́ẹ̀ náà ni òun kò dúró títí tí Olódùmarè fi gbọ́ àdúrà òun. Kenny Black ló lo ìtàkùn ayélujára rẹ̀ láti sọ eléyìí nípa fífi fọ́nrán fídíò èyí tó ṣe àpòpọ̀ àwọn àwòrán rẹ̀ bí ó ti bẹ̀rẹ̀ àti bí Olódùmarè ti dá lóhùn sí. Ẹ jẹ́ kí a wo díẹ̀ níbẹ̀.
Mama ye, kumama Yesu azalaka kisi ya soni, kisi ya soni, Yesu nde kisi ya soni. Mama ye, kumama Yesu azalaka kisi ya soni, kisi ya soni, Yesu nde kisi ya soni.
Ní nọ́mbà ẹlẹ́ẹ̀kejì, tí n bá rí orí ọ̀fẹ́, n ó ṣe orin pọ̀ pẹ̀lú gómìnà Rotimi Amaechi. Ẹni tó sọ̀rọ̀ yìí ní ìlú mọ̀ọ́ká Yínká Ayéfẹ́lẹ́ látàrí fídíò kan èyí tó fi sórí ìtàkùn ayélujára rẹ̀ níbi tí bàbá náà ti ń kọrin, tó sì ṣe fọ́nrán fídíò náà láti dúpẹ́ púpọ̀ lọ́wọ́ Ọlọ́run, léyìí tí ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn rí dájú wípé àwọn náà fi ọ̀rọ̀ kan tàbí méjì sí abẹ́ rẹ̀ wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n jẹ́ ọ̀jìnmí láwùjọ, àwọn olóṣèlú àti àwọn tí wọ́n ṣe pàtàkì tó ń ti àwọn alẹ́nulọ́rọ̀ ní àwọn náà ní ẹ̀bùn kan tí àwọn náà ní, ṣùgbọ́n tó jẹ́ wípé ipò tí wọ́n wà kó fún wọn lórí ọ̀fẹ́ láti lò ó. Àmọ́ ní báyìí, Ayéfẹ́lẹ́ ti sọ wípé bí ó bá ní orí ọ̀fẹ́, òun yóò ṣe orin kan papọ̀ pẹ̀lú Rotimi Amaechi. Ní nọ́mbà ẹlẹ́ẹ̀kínní, Bíọ́dún Ọ̀kẹ́ Owó tí a mọ̀ sí Ọmọ Bọ̀tí ló ti fi ọ̀rọ̀ sí orí ìtàkùn ayélujára láti gbàdúrà fún àwọn olólùfẹ́ rẹ̀ bí ó ti máa ń ṣe. Ó wá sọ wípé olóore àti aláàánú tí wọ́n ti ń dúró dè láti ọjọ́ tó ti pẹ́ láti nu ìbànújẹ́ wọn nù, pé kí ọjọ́ 11 tó dé, òun pàṣẹ wípé lórúkọ Olúwa kí aláàánú náà kó wá àwọn ènìyàn wọ̀nyí rí. Gbogbo àwọn olólùfẹ́ rẹ̀ gbogbo lórí ìtàkùn ayélujára tí ń ṣe àmì sí eléyìí. Bíọ́dún Ọ̀kẹ́ Owó tí a mọ̀ sí Ọmọ Bọ̀tí ló ti máa ń lo ìtàkùn ayélujára rẹ̀ láti máa fi ọlọ́kan òjọ̀kan àdúrà ránṣẹ́ sí àwọn olólùfẹ́ rẹ̀, tó sì ti sọ di àṣà àti ìṣe rẹ̀ pẹ̀lú lórí ìtàkùn ayélujára. Àdúrà tòní pẹ̀lú ni àwa náà sọ wípé kí olóore àti aláàánú tí yóò nu omijé ẹnìkọ̀ọ̀kan wa nù kó wá wá rí. Àmín. Kò ní jù báyìí lọ fún àjà balẹ̀ ìròyìn amúlùdùn mẹ́wàá wa fún ti àsìkò yìí, ṣùgbọ́n ká tó máa lọ, ẹ jẹ́ ká máa rántí wípé lásìkò àlàáfíà palẹ̀ ogun mọ́. Ṣògo rẹ̀ nìkejì lórúkọ tèmi, ó dàbọ̀.